Lójú jákèjádò gbogbo àgbáyé pé nígbà tá a wà yìí, ní agogo tí a wà yìí sí ọ̀sẹ̀ tó ń bọ̀, àwọn orin Alhaji Tiri Leather á wà ní gbogbo orí platform. Fún ìwọ sọ pé ò tí ì borí Alhaji Tiri Leather rí, tó ní ẹ̀rí CD rà, ajẹ́kóyè pé látòrí Apple Music, lórí Spotify, lórí gbogbo app. Lẹ́yìn ètò, àwa àti Alhaji Tiri máa ṣe meeting. Àárí dájú wípé lórí fóònù ẹ, wàá máa gbádùn orí Alhaji lọ rẹ̀. Lẹ́yìn ètò ní àṣálẹ̀, à bẹ̀rẹ̀ gbogbo ètò yẹn bó ṣe máa ṣe é ṣe jẹ́ pé gbogbo èèyàn ẹ̀ṣẹ́ lẹ́yìn tẹ wà láàbúrò tẹ bá ní ẹ̀rí síbi Alhaji Tiri Leather gbà ní l'Amẹ́ríkà, ìyẹn má wọ́ọ̀rì. Níwòye ọ̀sẹ̀ tó ń bọ̀, ó máa lórí Apple, á wà lórí gbogbo app. We can guarantee you, a máa fún ní 38 musical tí orin Alhaji Tiri Leather máa wà. Ní ìtẹ̀síwájú, Alhaji, mo fi àsìkò yìí, ṣe ń gbọ́ mi?
Sir. Mo ń gbọ́ yín, sir.
Mo fi àsìkò yìí bẹ́ẹ̀, and I'm talking to all my promoter colleagues in abroad. First Omega Entertainment tó wà ní Houston, Texas, wọ́n wà lórí ètò, wọn ń gbọ́ mi. Alhaji Tiri Leather ti ṣe tán, àwọn ti fẹ́ gbéra. Alhaji, ṣe ń gbọ́?
Mo ń gbọ́ yín, sir.
Àṣà tó wà lẹ̀ fún ilé gbéra, ó yẹ sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀, gbéra.
Gbéra.
Alhaji Tiri ọlọ́pàá àwọn fẹ́ gbéra. So mo ń pe First Omega Entertainment ní Houston, Texas, l'Amẹ́ríkà. Ó yá, iṣẹ́ ò ti bẹ̀rẹ̀ fún Alhaji Tiri Leather.
Ah.
Then mo tún pe promoter Alpha Omega tó ń kọ́ ṣogbo Dallas. Ẹ̀yin náà ẹ̀gbẹ́yìn náà àti ti sọ̀rọ̀ lórí Alhaji Tiri Leather lẹ́nìí. First Omega àti ṣe meeting lórí ẹ̀. Lẹ́yìn ètò yìí, ẹ pè mí, a máa bá Alhaji Tiri Leather sọ̀rọ̀ bóyá wọ́n máa lọ sí gbogbo àwọn tó ṣó ti bẹ̀rẹ̀ tó ti gbéra láìpẹ́ náà tí wọ́n lọ sí UK. Mo ń bẹ bàbá mi bí wọn náà gbọ́ mi lọ lórí ètò lọ́wọ́ sí Alhaji Ayọ̀ Jamiu ní London, àwọn bàbá wa ní biggest promoter ní UK. Ẹjọ́ tí lẹ́nà tó pọ̀ fẹ́ gbéra lọ́wọ́ báyìí, ìgbéra yá. So ẹ pè mí lẹ́yìn ètò ọkọ̀ tó lágbélé mi sí gbogbo táwa máa ṣe tó máa fi ṣe é ṣe. Ẹ Olúwa kó àmọ́ ṣe. Mo tún kúrò láti bẹ̀, mo lọ sọ́dọ̀ yèyé ní New York City. Àwọn tó ń bá bàbá Tiri Leather ṣiṣẹ́ lélẹ́yìí tó ń gbé Alhaji Pasuma. Èmi dé ọmọ yín tí mo wà dá New York nígbà ẹ̀, mo ń sọ wípé èmi náà ti láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú yín for the first time láti promote ní Fuji. So yeye ní New York, ẹ pè mí. Gbogbo ọdún tó ń bọ̀ yẹn tí ilé gbọ́dọ̀ jókòó. Ẹ̀yin tí Nàìjíríà, má bínú, Olúwa fún wa ṣe. So láì ní fi ọ̀nà pinnu, adúgbò pé a ti ń gbọ́ láti Ivory Coast. Ẹ̀yin tó àlà Ivory Coast, Alhaji Tiri Leather ní títọ́ mọ́ mi sí pé kí n sọ pé àwọn ti ṣe tán, wọ́n fẹ́ gbéra. Gbogbo tẹ́ ẹ̀ ti rí àwọn orin yẹn gbọ́ ní abroad, ẹ fún wa léèrè sí ọjọ́ Jímọ̀, àwọn orin wa wà lẹ́rú ẹ̀, kẹ́ lọ gbọ́, kẹ́ mọ tẹ́ ẹ̀ retí. Àdúgbò lọ. Ṣọ Aláàjì, kí má bàa gba gbogbo àkókò, lẹ́yìn ètò mi àti yín á sọ̀rọ̀ gbogbo iṣẹ́ ṣe máa lọ. Olúwa fún wa ṣe. Ẹ ṣe bẹ́ẹ̀ sùkọ́lá bẹ́ẹ̀.
Ó ti dà. Ó ti dáa.
Lágbólé mi sí òde bàjẹ́.
Ẹ ṣeun o, ẹ ṣeun o.
Sọ́gbàlà mú kéré. Tó bá súnmọ́ tìrì mọ̀lẹ́ náà, wà á mọ̀ pé mo nice, wà á mọ̀ pé mo humble, kó máa fún ẹ lálùjọ àtò.
Ó jẹ́ eléyìí tí èmi àti wọn jọ sọ láyà àjẹta mánà, mo ṣàkàn ń wò ó.
Advice tó máa tún. Àtòrin tó dẹ́ ní advice. Tó máa tún ayé ẹ ṣe.
Ọ̀gá wa, ìránṣẹ́ Ọlọ́run tán wá fọ́ fújì tó fọ́ fún fújì tó yìí.
Bí kò já wọn nìkan ṣá ó ṣe wọn. Bí kò já wọn nìkan.
Ọ̀rẹ́, ẹ jẹ́ ṣe báyìí.
Ọlọ́run kò dá.
Èmi àti Alhaji Tiri Leather àjọ dìde lórí ètò yìí ni.
Bí kò já wọn nìkan. Bí kò já wọn nìkan ṣe wọn.
Orin eléyìí tí mò ń lò lọ́wọ́ yìí, ṣọ́ dàmọ̀ bọ́ ọ bá ti dàmọ̀ abala ṣọ́ dàmọ̀, ẹ jẹ́ ń wọ̀ lọ́wọ́ kan. Bọ́ ọ bá ti dàmọ̀, ó ti tán. Kí làkọ́lé ẹ̀? Alhaji wà lórí ètò, àwọn náà wọ́n sọ pé ẹ gbà ó àbẹ́ ẹ ṣí o. Kí làkọ́lé ẹ̀ àti pé ìgbà wo gangan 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 ló jáde? Bẹ́ẹ̀ bá ti gbà 7,500 recharge card, ẹ bá fi ṣe fàjẹ́.
Àbí kẹtọ sí mi o. Ó ṣe wọ́n bí kò já wọn nìkan ṣá ó ṣe wọ́n. Bí kò já wọn nìkan ni Ọlọ́run á kò dá bí ẹ lọ sí mi. Bójú tó lówó yín tó ralẹ̀ tilẹ̀ tó sẹ́kùn ó mo fọ́ ẹ̀ra mọ́tò dẹ̀kun.
Ẹ̀rọ ẹ̀ka lè kọ́ ibẹ̀lẹ̀ sí ń pè é.
Hello, Kásásálà.
Yes sir.
Lágbolé mi sílé tó.
Ó bàjẹ́ tì.
Orúkọ tèmi ni Ìgbàsáìdé Ìtàsọ́nà.
Láti asọ́lẹ̀ ẹ̀ka àbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ mo kálá kò ní bàjẹ́ o.
Ẹ ṣé o, bàbá mi.
Àwọn èèyàn lẹ sáílébù. Wọn dẹ̀ ló ń wà lórí lọ́wọ́lọ́wọ́ báyìí, lọ́gbà lọ́wọ́lọ́wọ́ báyìí, tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí, tó jẹ́ láti ẹ̀kọ́ tó lọ́wọ́lọ́wọ́ báyìí, tá a káyì.
Ẹ ti gba táìtù yẹn bọ̀, ọdún wo ló jáde?
Ọdún 2004.
2004.
N ò lè parọ́, 2004. Bẹ́ẹ̀ bá gbà á jẹ mọ́, bẹ́ẹ̀ bá gbà, Alhaji sì wà ń bí.
Ògúntádé àtọ́lọ́ pàtàkì.
Ẹ̀ nà. Hello, ẹ kálẹ́ o, ó kọ́ ibìlẹ̀ tí ń pè.
Hello.
Ẹ kálẹ́ o, ó kọ́ ibìlẹ̀ tí ń pè.
Kiri lẹ́dà.
Bàbá mi, ẹ kálẹ́.
Aláàjì Adébísí láti Olódó.
Bàbá mi.
Ó tí wàá bá wa ṣeré kan ní Olódó lónìí tí ìlú ní Olódó Grammar School.
Bàbá mi.
Ọjẹ́ nǹkan tí mo fi respect ẹ̀ jù ni pé ọ̀wọ́ wà fún ọ tó bẹ ọ ní ìtẹríba.
Alhamdulilayi.
Ní ìpàdé ẹ̀rí jọ kẹrin lọ, a sì tún pàdé lábẹ́ ìjà lẹ́ẹ̀kan. Torí wà tóun yẹn máa yọ kúrò nínú ìwà rẹ̀ o. Ìwà Barrister ló mú o. Kò ní dàrú kankan. Ọba sọlọ tí Barrister kúnlẹ̀ fún nínú bákan stage yẹn, ọmọ lọ́jọ́ fún Barrister o. Bàbá sì kúnlẹ̀ fún wọn, tún pa àwọn ọmọ rẹ̀ láṣẹ pé kán dọ̀bálẹ̀.
Allah akbar.
Ẹ mọ̀ pé bàbá àti ìgbà tí bàbá ti mú ayé báyìí, ó sì jẹ́ ayé tó fi kú ni.
Wallahi.
Tiẹ̀ náà rí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run o.
Àmísà, àmísà, daddy, ṣe é dá mọ̀.
Ọ̀jẹ̀ ayé tiẹ̀ náà tó fi kú ni lágbára Ọlọ́run.
Àmín, àmín.
O ò ní lo sáà dáàrin kan kí wọ́n sọ pé sáà yí mọ́ ọ lọ́wọ́ o.
Àmín, àmín.
Ìmọ̀ rò pé títẹ nìkan bá bàjẹ́ ni tẹ́ ó fi da lágbára Ọlọ́run, tẹ́nìkan bàjẹ́ títí Barrister fi da, tiẹ̀ náà da tó fi kú ni.
Àmín.
Gbogbo ètò ìdí ìṣẹ̀lẹ̀, mọ́ rò pé mbẹ́ lójú ọ̀nà wà fún ọ.
Torí àkókò wa sà, ṣé ẹ dá mọ̀?
Kálukú.
Hello sà, torí àkókò wa, ṣé ẹ dá mọ̀?
Ṣé ájì tèmi lẹni tí mo dá mọ̀?
Orin tá Ah, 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 ah. Orin tá à ń lò lọ́wọ́ yìí, ṣé ẹ dá mọ̀ àbẹ́ ẹ dá mọ̀?
Ìyẹn mo ní yẹn torí mi ìgbà yín gbé Nàìjíríà mọ́ sọ̀rọ̀ sí ni.
Ó dà. Ẹ ṣeun gan, ẹ ṣeun gan, ẹ ṣeun o, ẹ ṣeun. Hello, ẹ kálẹ́, ó kọ́ ibìlẹ̀ sí ń pè.
Ẹ kálẹ́, Kọ́ládẹ́s.
Yes.
Àrùmà láti Ìṣẹ́yìn.
Láti ìlú Ìṣẹ́yìn, ṣé ẹ dá mọ̀?
Bẹ́ẹ̀ ni, a kí Tírí, lágbára Ọlọ́run a máa tẹ̀síwájú o.
Àmín ya Allah.
Ṣẹ́rí, èmi ò dá mọ̀, mo kàn fẹ́ sọ̀rọ̀ fún wọn ni. Wọ́n dákun tó rọ Ọlọ́run, mo fi Ọlọ́run ọba láàánú, mo fi bẹ̀ wọ́n. Gẹ́gẹ́ bí ọ̀gá wa àpòsù tí wọ́n ti bá wọn sọ̀rọ̀, gbogbo wọn báyìí tó máa bá wọn sọ lẹ́yìn ìgbà tí a bá parí ètò yìí, kí wọ́n dákun kí wọ́n gbọ́. Àwa rọ̀ wọ́n, mo fọlọ́run ọba bẹ̀ wọ́n, gbogbo nǹkan tí wọ́n ti rí sẹ́yìn yẹn, bí ọ bóyá tí ọba rí báyìí gan, bóyá wọn a má débi tí wọ́n délé ní yìí gan, kí wọ́n gbàgbọ́ bẹ́ẹ̀, kí wọ́n gbàgbé gbogbo nǹkan tó bá wà níbẹ̀, kí wọ́n dákun. Bí ẹni tó bá yẹn bá jẹ́ fáǹsì gidi fún gbogbo wọn, kò yẹ ká máa rú sí mọ́ àwa fáìsì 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 gbogbo wọn, kò yẹ ká máa rú sí mọ́, kí wọ́n rẹ́pọ̀, kí wọ́n da nígbà tó dáa jù, kí wọ́n dákun, kí wọ́n gbàgbé àrùn wọn aláti sẹ́yìn. Kọ́ládẹ́sẹ̀ pètò.
Ẹ ṣeun o, ẹ ṣeun.
Ó dáadáa. Ẹ tọ́jú aláti sáàkẹsà kókó.
Bí ìdílé àǹfààní àti mú ìpè kọ̀ọ̀kan mọ́.
Àlẹ́ àná ṣeun. Ìbẹ̀rù.
Alhaji, kí ni àkọlé orin yìí àti pé ìgbà wo ló jáde?
Àkọlé orin tí ẹ̀ ń play ní Valuable, òun ló wà ní orí igbá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n ọdún tó kọjá òun ló jáde.
Ọdún tó kọjá, kì í ṣe 2004 tẹ́nìyẹn sọ lẹ́ẹ̀kan.
2023 Ló jáde.
ló jáde.
Tó wù wọ́n àbí kán jẹun tó wù wọ́n o. Wọ́n tún lè wọṣọ tó dẹ̀ bá àgbà mu. Ẹgbẹ́ ẹ̀ bá wa ná o. Ojú ọmọ àwa tí wọ́n o. Àwọn ọmọ tó bí yàdọ̀ ọmọ ọlọ́mọ aya tó dáadáa lára Ọlọ́run sá ti lò.
Ẹ jẹ́ máa fi hàn kẹ́rù sọ́kọ̀.
Ẹ dákun.
Ló kọ́ gbogbo àwọn tó kọ́ wọ́rìn
Ẹni tí mo àtàwọn tó jẹ́
pẹ̀lú Alhaji Tiri Lẹ́dà.
Máa fi dá wọn o.
BJ Dàmọ́lá Lẹ́dà, Samelon,
Eléwédú.
Familo, ṣé mo gbà á?
Fómìlò.
Fomilo, Fomilo, òkè bẹ́ẹ̀ ti kọ́ ni.
Bẹ̀rẹ̀
Ẹ̀gbọ́n mi dáadáa, Wálé Radams Ìdẹ̀ra Olúwa, the mic master, ìmùlà Alhaji Tiri Lẹ́dà, wọ́n jọ lẹ̀pọ̀ bí ifo ni. Kò ní bàjẹ́.
Bàbá rẹ̀ mẹ́sì ìmọ̀lẹ́ o.
Ó yẹn ṣe ọlọ́bẹ̀ṣẹ́ yìí tẹ́ bá fẹ́ jẹ ẹ̀kọ́ àìbínú. Alhaji, orin lẹ fi wọlé lẹ́ẹ̀kan, ẹ bá ń forin dágbére.
Oyin ló máa lámú tírímọ́lẹ̀ rẹ̀ ó, ọmọ Pàṣọ ìjọba bí. Olúyọ̀lé tírímọ́lẹ̀ tán béèrè o. Ìbànú mi tírímọ́lẹ̀ àlámúṣọlọ́. Orí wa ti di national anthem. Ká má tí kọ́ wá ti gbóhùn sókè. Wọ́n máa kọ́ tẹ̀lé mi bí gbàjọ́wọ́ stúdíò.
Wọ́n tún máa dẹ́mọ́ bí ipá wọn nílẹ̀ dà. Àdúpẹ́ máa ṣe o. Èmi inú ni wá yín tí kájọ́lá ṣe pẹ́ o. Àdúpẹ́ máa ṣe o. Ẹ̀yin inú ni wá mi tí kájọ́lá ṣe pẹ́.
Kẹ́ ẹ̀ tó mọ̀ ọ lọ lágbolé ìmísí rèé pẹ̀lú Kọ́ládẹ́s International lágbolé ìmísí, ẹ bá wá nǹkan kan ṣe fún sà.
Tó bá jẹ́ pé lágbólé mi sí ni tìrìmọ́lẹ̀ kẹsàn fún. Tó bá jẹ́ pé lágbólé mi sí, gbogbo nǹkan tìrìmọ́lẹ̀ ló gbé tán. Ìbànú fi tìrìmọ́lẹ̀ yé eléré tẹ́ bá fẹ́, ẹ béèrè fún tìrìmọ́lẹ̀, wọ́n á gbé wá o. Ìmísí tìrìmọ́lẹ̀ àlàmú, mo fẹ́ kẹ́ máa gbọ́, ẹ máa gbọ́ ìmísí ètò tó àpáni tìrìmọ́lẹ̀ mo sọ fún ọ. Thank you so much, everybody.
Ẹ ṣe gan sà.
Tí ike kótókótó.
Lókọ̀ ọ̀gá wa Musini Apostle Prophet Káyọ̀dé Òsèǹ Mísì Jésù. Lókọ̀ Tókè Àjàyí Matthew Dìbò Ìkáyọ̀dé Olúwaṣẹ́gun fúnmi Dámì Ẹniọlá Kọ́láwọlé Adéníyì Kọ́ládẹ́s International ló kọ́ mi. Bẹ́ẹ̀ ní tẹ́ ẹ fẹ́ bá mi sọ, 08138599695, 08138599695. Lórúkọ Abímbọ́lá Sadiq léyìí tí ń tẹ́gbìnrin àti ẹ̀fín láǹfààní àti gbádùn ẹ̀ dáadáa, Ayọ̀mídé Lansi lójú òpó Facebook. Eré gbogbo dijọ́ 8 o, ó dàárọ̀.
Wáṣẹ o tí ò rọ́nà gbà lọ tọ́tòrí ẹ̀jẹ̀ pọ́ìsì tán.
Scenic Logistics don dey offer cargo shipments from Nigeria to the USA.